Bíi mẹ́jọ àmọ́ gidi gan fi na Switzerland pẹ̀lú àmì ayò 1-0. Serbia àti Cameroon, ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn méjèèjì, ó di dandan fún wọn láti jáwé olúborí. Àdìgún Daniel Taiwo, ṣọ́ orílẹ̀-èdè Cameroon gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lè na Brazil pẹ̀lú tán gbá pẹ̀lú Switzerland lọ́jọ́ tàná? Ó dà, mò ń padà bọ̀. Àdìgún Daniel Taiwo, ṣé orílẹ̀-èdè Cameroon ṣó lè na orílẹ̀-èdè Brazil pẹ̀lú nǹkan tí Brazil gbà lánàá?
Lóòótọ́ ni a rí kùdìẹ̀kudiẹ láti orílẹ̀-èdè Brazil pé ó yẹ kí goal máa pọ̀, at least bí láti first half, kì í pé ká máa wá goal
Bọ́ọ̀ bá ní Vinicius Junior lọ́wọ́ ẹ̀gbẹ́, tí Rodrigo bẹ́ẹ̀, tí Martinelli bẹ́ẹ̀, tí Raphinha
Martinelli wà ń bẹ̀, tí Jesus gan wà ń bẹ̀, tó yẹ pé ẹ máa wá goal di 16 minutes ó di pé ẹ máa goal, kò fi bẹ́ẹ̀ wúni lórí tó lóòótọ́, but kò sí mi rí bí Cameroon. Ẹ bá rí bí kìíní ṣe ń gbá bọ̀ Brazil látọwọ́ ẹ̀yìn, ó máa le fún even àwọn òyìnbó kan tó pé tó jẹ́ akọgbẹ́ wọn, ó le fún àti lọ goal Brazil. Ká máa sọ̀rọ̀ Cameroon pé ó máa na Brazil tí Brazil ò ní rí kankan ṣe. Mi ò believe pé Cameroon lè na Brazil. Tẹ bá rí nǹkan tí Brazil ti ṣe ní ìdíje ti
Tí ń bóńkálukú pò.
Ife ẹ̀yẹ àgbáyé láti 1998, wọn ò tí ì lose, wọn ò fìdí rẹmi kankan ní láti ọdún 1998 ní group stage ife ẹ̀yẹ àgbáyé. That is be 24 years ago tó ti ń bá bọ̀. So mi dey believe pé Cameroon ló máa padà nà.
Ìmọ̀lẹ̀ àkàlọ̀ fẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lálẹ́ òní, kí ni itú tí Iran àti USA fẹ́ bára wọn pa?
Ẹ̀rí àwọn méjèèjì, wọ́n ní láti múra dáadáa, ẹnìkan sì ni ó jáde mẹ́, torí èmi ti rí England pé England
Sọ pé ó ti lọ sí round of 16.
Wales ò lè dá England dúró láti mọ́ lọ sí round of 16, but USA gbọ́dọ̀ wà very careful láti mọ̀ láti utilize àwọn chances tán bá ń rí, because Iran náà kì í ṣe ọmọdé team. Àtìgbà tán ti lè ṣe mọ̀, there are a lot of comedy pọ̀ nínú ìdíje World Cup tọdún yìí.
Bí wọ́n ṣe sáré gbọ̀n sí Wales la pẹ̀lú àmì ayò 2-0.
2-0 ní sọ́ọ̀tì tán dẹ̀ jẹ́ sáré. So moral yẹn wà lára wọn pé kò sí team tó bá wá páwọn máa ṣe nínú àsùnwọ̀n tí ẹ bá tẹ̀ tí Saudi Arabia tó ti na Argentina, so kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So Nàìjíríà gan láti ilé gan ni láwọn lè na Brazil, so láì lọ gan. But now, ẹ jẹ́ ká mọ̀ wo nǹkan tó ṣẹlẹ̀. USA yẹn, tí wọ́n bá wà very careful, wọ́n á padà sílé nìyẹn o.
Àmọ́
èmi fẹ́ kí wọ́n qualify pẹ̀lú England káwọn méjì.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín tí ń bu ẹnu àtẹ́lu akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí bí ṣe ń gbé Phil Foden jókòó. Ó wá ti sẹ̀yìn ọ̀rọ̀ lónìí pé ó ṣeéṣe kó ẹ pé àwọn agbábọ́ọ̀lù tí òun ò fi bẹ́ẹ̀ lò ìní òun ó lò èyí náà fẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n mọ̀ gbá.
Ìdíje pọ̀.
Phil Foden ṣàgbábọ́ọ̀lù tó yẹ kọ́ mọ̀ jókòó ni, nítorí lára kan tí àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí sọ ni pé èyí nírú Messi, kéèyàn onírú Ronaldo kọ́ wá ní orí bẹ́ǹchì wọn ti mọ̀ mu. Ṣé àtàmọ́tàsí kan tiẹ̀ wà ní English national team tó yẹ kọ́ mọ̀ gbé Phil Foden jókòó?
Tẹ́ bá rí ikọ̀ England bọ́n ṣe wà yẹn ní àti bí 20 ọdún sẹ́yìn, wọ́n ní crisis lọ́wọ́lọ́wọ́ bọ́n ṣe wà yẹn, tí wọ́n gbá ìdíje bíi mẹ́jọ sẹ́yìn bí táwa yẹn, wọ́n tán jáwé olúborí ẹyọ kan, wọ́n draw mẹ́rin, wọ́n dẹ̀ wọ́n lose mẹ́ta. Tẹ́ pé kò wù wọn lórí láti bí 20 ọdún sẹ́yìn, kò ṣẹlẹ̀ sí wọn rí. Ṣe rí, mi mọ bí akọ́nimọ̀ọ́gbá Southgate bó ṣe ń ṣe selection tiẹ̀, bóyá ojúṣàájú wà ń bẹ̀, torí Phil Foden, even ní Man City ọ̀gá ẹ̀, despite pé wọ́n lọ ra akọni, wọ́n lọ ra striker láti Erling láti Ní Dortmund àti Alvarez láti ilẹ̀ Argentina.
Erling Haaland àti Julian Alvarez.
Ó sì mọ bí wọ́n ṣe ń lo Foden, because ọmọ iṣẹ́ tí Foden lè ṣe. Even tẹ́ bá wo game against Liverpool ní Community Shield, ìgbà tí Foden wọlé ní gbogbo nǹkan change. So Foden, bí bó jẹ́ shot ni ó lè gbá, bó jẹ́ kó assist player ni ó lè ṣe, bó jẹ́ kí wọ́n gé player ní ègì, kó jẹ́ pé kó dẹ̀ kó create chances fún àwọn tó ń gbá lọ́wọ́ wájú Láti mẹ́rù lẹ̀ láti go.
Kó tún mẹ́rù lẹ̀.
So gbogbo ẹ̀ ló lè ṣe. Èmi believe pé bí coach náà bó ṣe ṣe ìlérí pé ó máa ṣe àtúnṣe, mo believe pé ó máa ṣe àtúnṣe kí Wales náà ready ó ṣe team tó le fún wọn láti nà. Tí wọ́n bá ti nà Wales, ó dà pé wọn ò ní nǹkan ṣe ní World Cup tí
Kí wàá ní ká mọ̀ retí pélé Gẹ̀ẹ́sì ọgbà lọ́jọ́ tòní?
Èmi believe pé ilẹ̀ Gẹ̀ẹ́sì àná ilẹ̀ Wales tó àmì ayò 3.
Bí fẹsẹ̀wọnsẹ̀ tún ṣe ń tẹ̀ wájú, orílẹ̀-èdè Senegal, orílẹ̀-èdè àkọ́kọ́ tí ó kógo já bọ́ sí ìpele tó kàn nú àwọn orílẹ̀-èdè tó wá láti ilẹ̀ adúláwọ̀.
Lóòótọ́, ó tiẹ̀ dùn mọ́ mi inú pé ilẹ̀ Senegal jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tó kọ́ qualify ní tó kọ́ bọ́ sí round 16 láti ní ìdíje ti ife ẹ̀yẹ tí ó wáyé ní ti Qatar. Tí a bá wo orílẹ̀-èdè Senegal, àwọn ní orílẹ̀-èdè àkọ́kọ́ ní àtẹ̀gbéléwọ̀n ti FIFA ranking tó jẹ́ pé àwọn number 1 ní ilẹ̀ Áfíríkà, àwọn number 18 ní gbogbo ilẹ̀ àgbáyé.
Lágbàáyé.
So ó yẹ kó prove ẹ̀ lóòótọ́ pé lóòótọ́ àtó bẹ́ẹ̀ àtó nǹkan tí ẹ bá ti fi, ẹ bá fi ìyàwó jẹ́ ó yàwó dì, ó yẹ kó lè gbé adìẹ. So Bí Netherlands ṣe nà wọ́n lóòótọ́, kò fi bẹ́ẹ̀ wúni lórí, but Netherlands dá wọn pé lóòótọ́ wọ́n pọ̀.
Wọ́n tó wọ́n pọ̀ ayé.
ojú wọn lọ Lóòótọ́, so wọ́n dẹ̀ fi àgbà wọn, àwọn náà dẹ̀ try àti fi àgbà wọn méjì tó kù ní group wọn, wọ́n dẹ̀ ti qualify nìyẹn.
Ilẹ̀ Faransé àti orílẹ̀-èdè Tunisia lọ́jọ́ tọ̀la láago 3 ọ̀sán. Bákan náà, Australia àti Denmark láago 3 nífẹsẹ̀wọnsẹ̀ tiwọn náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó tún wáyé lọ́la ní láàrin Argentina àti orílẹ̀-èdè Poland, nígbà tí Saudi Arabia àti Mexico bá ń kojú ara wọn. France, Tunisia, ilẹ̀ adúláwọ̀ mẹ́tùnú àti orílẹ̀-èdè mi láti ẹ̀kún Europe.
Ẹ̀rí ẹ̀mí ò rí Tunisia bẹ́ẹ̀ tó lè dá France dúró.
Lọ́nà wo?
No, ọ̀nà tó pọ̀ ni o. Ẹ̀ dìkẹ́ àkọ́kọ́, àwọn ni defending champion, ọwọ́ wọn ní ife ẹ̀yẹ wà báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Then secondly, tẹ́ bá wo the calibre of player tí France ní, rumour tún ti ń gbé pé Benzema máa dé, tó dẹ̀ máa jẹ́ ìwúrí ńlá, gẹ́gẹ́ bí Àdìgún Daniel Taiwo ṣe sọ pé tí Benzema bá wà nù squad yẹn, àwọn orí àwọn player kéèké ẹ̀ máa wú.
Á máa wú.
Then the like of Olivier Giroud, ó fẹ́ break record. Ẹ rí i pé ó ti bá record Henry báyìí, 51 51 goals fún national team wọn. Then ẹ wo Mbappe lẹ́gbẹ̀ẹ́ òsì, ẹ wo Ousmane Dembele lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. So àní tó lè stop wọn, tó jẹ́ defender tó máa stop àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní tán jẹ́ three front line wọn, mo sì ń doubt ẹ̀ pé bóyá. So èmi rí wọn pé wọ́n sì máa ní upper hand ahead of Tunisia.
Orílẹ̀-èdè Tunisia wa tó láǹfààní àti kójìjà bọ́ sí ìpele tó kàn, wọ́n gbọ́dọ̀ na ilẹ̀ Faransé, tí orílẹ̀-èdè Denmark táwọn náà ò sì gbọ́dọ̀ bọ́rẹ́lẹ̀ nígbà wọn bá kojú orílẹ̀-èdè Australia. Níbi láti mọ̀ fún ẹnu àpò ètò dán lọ́jọ́ tòní, arákùnrin Richard Olúwàgbèmí, àdúpẹ́ tá a pè yín, jẹ́ pé wà bó ní ṣé léde Qatar lè lọ tẹ́ wá parí ìfẹsẹ̀wọnsẹ̀ àbí?
Ẹ tí bá ti kúrò mi, mo máa try àti sùnmọ́jú náà torí kí n relax, torí Qatar jìnnà díẹ̀.
Ìmọ̀lẹ̀ ayọ̀ ọmọ bó ní lọ Qatar torí àwọn òfin àti ìdènà tó wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá tẹ̀ tí kọ́kọ́ kó bí Initial mo ń lọ, so from Initial tí máa lọ Qatar àmọ̀ mọ́.
Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bí ó tún ṣe máa wáyé, òun ni a ti ń sọ sí ìrànlá tí ń ṣe àwòrán rẹ̀ lójú ìwòran yìí yìí, bí orílẹ̀-èdè Saudi Arabia àti Mexico jùmọ̀ kojú àwọn láago 7 lọ́jọ́ tọ̀la, Poland àti Argentina aago 7 lọ́jọ́ tọ̀la. Bákan náà, aago 3 ọ̀sán ní Tunisia àti ilẹ̀ Faransé, Australia, Denmark láago 3 ọ̀sán bákan náà. Yòókù tún dọ̀là tátùmọ̀ pàdé. Olúwafẹ́mi Àjíbóyè lórúkọ mi. Western Spring Television lórí channel 190 StarTimes DTT wọn láti wá sí ojú ìwòran yín nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ bẹ́ẹ̀ ọ̀bẹ ní bẹ́ṣu àní fapádà àsì ní fọnù yín. Ìyókù tún dọ̀là.
It was a Euro-American trade in slaves by which 12.5 million Africans were captured from their indigenous homelands and transported via the Atlantic to Europe and the Americas. The transatlantic slave, also known as triangular trade, was the worst form of man's inhumanity to man and the most costly in human life.
Of all long-distance global migrations. Hundreds of Africans chained tightly to plank beds in the belly of slave ships in horrific conditions were transported via the Atlantic and stripped of all human dignity on arrival in Europe and America. It is the greatest crime the Caucasians committed against the black race. It is impossible to discuss the transatlantic slave trade without a copious reference to impoverishment and underdevelopment of Africa and its peoples. The triangular trade left the continent in ruins. Western Spring Television identifies transatlantic slave trade as a watershed event in history. Samuel Ladoke Akintola was a frontal figure in the historical moves that birthed an independent Nigeria from colonial Britain. As a freedom activist, he deployed his wits, energy, intellect, and oratory skills to prepare the grounds for constitutional talks that eventually culminated in the country's independence in 1960. The 13th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land cut his teeth as a politician when he became a foundation member of Action Group, the dominant political party in the Western region, and was elected the party's parliamentary leader of opposition at the Federal House of Representatives. The crisis in the Action Group, which pitched Samuel Ladoke Akintola against his leader, was not only a sore point in his colorful political life, but a reversal of gains which characterized the exemplary leadership of Awolowo Akintola Premiership. 23 years after his death, Oyo State University of Technology, Ogbomoso, was renamed Samuel Ladoke Akintola University of Technology to keep his memory alive. Western Spring Television identifies